Nínú ètò ìdìbò gómìnà tó ń bọ̀ londo yìí, mi ò ní í juwọ́ sílẹ̀ fún Ayédatiwa, Olúṣọlá Òkè ló sọ bẹ́ẹ̀. Ọ̀kan nínú àwọn olóyè ẹgbẹ́ All Progressives Congress (APC) nípìnlẹ̀ Ondo, Amòfin àgbà Alexander Olúṣọlá Òkè ti ní òun kò ní í juwọ́ sílẹ̀ fún gómìnà ìpínlẹ̀ Ondo, Ọ̀nàrẹ́bù Lucky Orímisàn Ayédatiwa, lásìkò ètò abẹ́lé ẹgbẹ́ wọn tó ń bọ̀ nínú oṣù karùn-ún ọdún 2024 tá a wà yìí. Òkè sọ̀rọ̀ yìí lásìkò tó ń ṣèpàdé pẹ̀lú àwọn oníròyìn kan lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 5 oṣù kejì ọdún 2024. Òkè nínú ọ̀rọ̀ rẹ̀ ní kò sóhun tó lè mú kí òun juwọ́ sílẹ̀ fún Ayédatiwa rárá, nítorí igi imú jìnnà sórí òun pẹ̀lú rẹ̀ nínú ètò òṣèlú. Bẹ́ẹ̀ làwọn àgbà bọ̀, wọ́n ní kò ní í burú títí kí baba ní ó dọwọ́ ọmọ òun lájùlé ọ̀run. Ó ní gómìnà Ayédatiwa ló yẹ káwọn èèyàn máa béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ó ṣetán láti juwọ́ sílẹ̀ fún òun Òkè kí òun lè díje, kì í ṣe òun ló yẹ kí wọ́n máa sọ irú ọ̀rọ̀ rírùn bẹ́ẹ̀ létí rẹ̀. Ọkùnrin ọmọ bíbí ìlú Ìlàjẹ ọ̀hún ní òun ti fìgbà kan lọ bá gómìnà àná, ìyẹn olóògbé Rotimi Akeredolu, lásìkò kan nílé rẹ̀ nílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, láti fi èròǹgbà òun tó o létí kó tóó di pé ó kú. Dídùn inú òun ni kí òun gba ìjọba ìpínlẹ̀ Ondo lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà. Ó ní bí òun sì ṣe ń padà wọ ìlú Àkúrẹ́ láti Ìbàdàn, ọ́fíìsì Ayédatiwa lòun mórílé nígbà tó sì wà nípò igbákejì gómìnà, tí òun sì tún sọ ohun kan náà tí òun bá ọ̀gá rẹ̀ Akérédolú sọ fún un. Ó ní ohun tí Ayédatiwa fi fóun lésì nígbà náà ni pé kò ṣe àjèjì sóun rárá pé òun fẹ́ dupò gómìnà lẹ́yìn Àkẹ́tì. Nígbà táwọn oníròyìn sì tún béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ìyàwó rẹ̀ tó jẹ́ ọmọ Ìgbò lòun náà tún fẹ́ lò gẹ́gẹ́ bí obìnrin àkọ́kọ́ pẹ̀lú ohun táwọn èèyàn ìpínlẹ̀ Ondo ń sọ lórí itú tí ìyàwó gómìnà àná Betty Anyanwu Akeredolu pa lásìkò tí ọkọ rẹ̀ wà lórí àlééfà, ohun tí Òkè fi dáhùn ni pé olúkúlùkù abi tirẹ̀ lára. Ó ní kí ló dé táwọn èèyàn kò fi sọ̀rọ̀ Betty láìdáa láàrin ọdún 6 ó lé tí ọkọ rẹ̀ fi jẹ gómìnà, àti pé òun fẹ́ kí àwọn èèyàn mọ̀ pé bí àwọn kan ṣe ń bú obìnrin ọmọ bíbí ìpínlẹ̀ Imo náà la rí àwọn tí kò ní gbàgbé rẹ̀ fún rere tó ṣe fún wọn. Ìlú gángan ni bó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ni yóò kọ sẹ́lòmíì. Òkè ní ìyàwó méjì lòun ní nítorí òun nígbàgbọ́ kíkún nínú ọkọ kan aya púpọ̀, nítorí ojúlówó ọmọ Yorùbá lòun. Ọmọ Yorùbá pọ́nbélé ni ìyálé ẹni tó ṣiṣẹ́ fẹ̀yìntì gẹ́gẹ́ bí olùkọ́ àgbà, tí ìyàwó tí òun sì fẹ́ tẹ̀lé jẹ́ ọmọ Ìgbò. Ó ní èyíkéyìí táwọn èèyàn ìpínlẹ̀ Ondo bá ń fẹ́ nínú àwọn méjèèjì lòun máa fún wọn. Òkè wá ṣèlérí láti mú ìpínlẹ̀ Ondo bọ́ sípò nínú ètò ẹ̀kọ́, ọ̀nà tó jíire, ìpèsè iṣẹ́ fáwọn ọ̀dọ́ àti ètò ọrọ̀ ajé, èyí tí yóò mú àwọn aráàlú kúrò nínú ìṣẹ́ òun òṣì. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.